7.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tá a máa máa gbọ́ láago 10 ojoojúmọ́, Monday to Friday.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tágorí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ọ̀rọ̀ agbègbè wa bó ṣe ń lọ, iná tí ò dá, omi tí ò dára.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tágorí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Agbọ́mọpa ń gbọ́mọ ẹgbọ́n ṣó dábẹ́, security wa mẹ́hẹ̀, gbogbo ọjà ló ti wọ́n gógó.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tágorí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tá a máa máa gbọ́ láago 10 ojoojúmọ́, Monday to Friday.
Ẹ bá wa dá sí lẹ́tọ̀ tágorí afẹ́fẹ́ ní Diamond FM 88.7.
Oh yes. Kó máa lọ bẹ́ẹ̀. Ó yá fèrè. Oh yeah. Oh yes. Kó máa lọ bẹ́ẹ̀. Ó yá fèrè.
Mo kí wa pé a kú ojúmọ́ òní. Òní ní ọjọ́ Ṣẹ́gun, ọjọ́ 22 oṣù kẹrin nínú ọdún tá a wà yìí. Mo kí wa káàbọ̀ sórí akọ́tún ètò yín, ètò wa, ètò Ẹ bá wa dá sí i ní ìkànnì Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. Orí ètò yìí ó ní a ti máa ń ṣe àgbéyẹ̀wò oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ń lọ ní ẹ̀ka ọrọ̀ ajé, ẹ̀ka ọ̀rọ̀ òṣìṣẹ́, ẹ̀ka ètò ẹ̀kọ́, ẹ̀ka ètò ààbò àti gbogbo àwọn ẹ̀ka tó bá ti kan àwa ọmọlẹ̀ yìí. Táíwò Adéyẹmí ó ní orúkọ mi. Àlejò wa lónìí, àwọn náà ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, ìyẹn SP Tóun Èjìrẹ́ Adéyẹmí. Ojúmọ́ SP Èjìrẹ́ Adétún, ẹ jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ tó ń jà ràn nípínlẹ̀ Kwara lórí wípé wọ́n ní àwọn agbésùmọ̀mí, ìyẹn terrorist, wípé wọ́n ti wà ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ yìí. Ní àná òde yìí, a rí i pé ọba aláyé kan lágbègbè tọ́rọ̀ kàn, àwọn ní àwọn fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àwọn agbésùnmọ̀mí Mahmuda wípé wọ́n ti wà ní àwọn agbègbè kan ní agbègbè àríwá ìpínlẹ̀ Kwara, ìyẹn Kwara North. Ṣùgbọ́n iṣẹ́ ọlọ́pàá ẹ̀yìn sọ fún wa báyìí pé nǹkan báyìí kò tiẹ̀ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí, ẹ bá yànnà náà, ìyẹn tó ní ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí Mahmuda tán wà ní agbègbè kan nípínlẹ̀ Kwara.
Ọ̀rọ̀ yìí ó wà very very important, ó dẹ̀ wà sensitive and á dẹ̀ wù mí kí n sọ ní èdè tí máa wà comfortable pẹ̀lú ẹ̀.
Ẹ máa mú mọ́ra, ẹ máa mú mọ́ra wọn.
Màá máa try láti máa sọ àwọn nǹkan.
méjèèjì.
The present state of security in Kwara is relatively peaceful, but we cannot say or we cannot deny that we have been having some issues in Kwara North, as you rightly stated. Before it was the South, and all those parts of Tamangbo kidnap ní Òkè Ọdẹ, ní beside just that is it Ifelodun local government area.
For a very long time now, you would agree with me pé we have not been having series of incidents coming from that area because a ṣiṣẹ́ takuntakun jọ.
Ní gúúsù ìpínlẹ̀ Kwara.
Yes, in that area. And àwa kọ́ la ṣiṣẹ́ yẹn, collaboratively pẹ̀lú àwọn military and even the local vigilantes. Wọ́n ṣiṣẹ́ gan, and because of that one, bíi pé a ti tì wọ́n sí inú.
Ẹ ti lé wọn padà.
And aside that one, we are also having influx of these criminal elements, these miscreants from neighboring states. Press statement tí mo issue ní ọjọ́ tán ni pé àwọn bandits láti Zamfara, pé wọ́n relocate láti Zamfara wá síbí. I had to debunk that one because it is not true. A sọ pé a ní wọn ní ìpínlẹ̀ Kwara, but the thing is we are working assiduously to kúrò nínú Kwara, and anywhere they want to go to, they are free to relocate to anywhere, but we would not allow them to disturb us here in Kwara because wọ́n ń dà wá láàmú gan gan. And we have been working, àwa ọlọ́pàá a fold ọwọ́ wa, a make sure pé à ń ṣiṣẹ́ takuntakun láti make sure pé wọn cause wa ní issues. A lè sùn, we can sleep with our eyes closed, we can go about our daily activities, because ní area Kwara North yẹn tẹ́ sọ, the people are troubled and I can feel their pulse, but I just want to assure them, lánàá gómìnà wa, Malam Abdulrahman Abdulrazak, pẹ̀lú àwọn ọ̀gá ọ̀gá wa ní gbogbo àwọn iṣẹ́ security tá a ní níbí, àwọn ọ̀gá àti gómìnà, wọ́n lọ sí Kwara North, precisely Kaiama Local Government.
Aláàbò.
Wọ́n lọ ṣe security assessment ní area yẹn láti ascertain pé, okay, kí what could be responsible, kí ló lè fà. And I know that visit is going to yield results very soon because I know the governor is not going to, issue of security, the governor takes it, it's a priority to him. And I believe that with all these incessant, back to back attacks that we have been having, these attacks have been as a result of iṣẹ́ tá à ń ṣe. Àwọn gan, inú wọn ò dùn pé we are after them.
Ìyẹn àwọn ọ̀bàyéjẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, they are not happy that we are after them. So as a result of that, wọ́n feel pé, oh, okay, so ẹ lọ pé àwọn security fún wa, àbí àwa gan à ní jẹ́ kẹ́ sùn. But we gan, wọ́n ní pé ọmọ tí tó bá sọ pé òun ò ní jẹ́ kí ìyá ẹ̀ sùn, òun gan kò ní. So we are taking the war to these miscreants, and that is why I have taken it upon myself that whatever it is that is happening, the progress that we are making, I will make sure to brief members of the public about our progress. It's not as if bóyá a ṣe kankan. We are doing something, but it feels like we are not doing it. We are just only going to intensify efforts, and very soon it's going to be a thing of the past.
Ẹ ṣe gan-an, SP Tóun Ìjẹ̀rẹ̀ Adéyẹmí. Kẹtẹ́ sọ báyìí ni wípé ní agbègbè àríwá ìpínlẹ̀ Kwara, ní Kwara North yìí báyìí, yẹn ni pé ẹ̀yin gan, àwọn ọ̀dà ìbàjẹ́ tó bá wà ń bẹ̀, ẹ lé wọn padà, ẹ rí i pé ẹ ṣe gan
A lè wọn kúrò, a lè wọn kúrò yányán ni, because they are not, àwọn èèyàn wọn lè lọ sí farm wọn. People can no longer go to their farm. People can no longer the fear is there.
Ẹ̀rù ń bá àwọn èèyàn bẹ́ẹ̀ gan.
Gan. And because of that, people are not free again to like their daily life or their livelihood is being affected. A dẹ̀ mọ̀ nǹkan tí economy ń sọ báyìí. So people that are even struggling to make ends meet, these miscreants do not want them to go about their daily activities.
Kó tó di pé a padà sí agbègbè àríwá Kwara, Kwara North yìí, ẹ ká lọ sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara lápapọ̀. Àwọn sọ pé iléeṣẹ́ ọlọ́pàá pẹ́ ti gbìyànjú, pàápàá jùlọ lórí ìpèníjà ìtàbọ̀ Nàìjíríà, wípé ìpínlẹ̀ Kwara, wípé àlàáfíà wà ń bẹ̀ díẹ̀ náà, wípé àṣà rí pé àwọn àbàyẹ̀jẹ́ yìí, a sì ń ní àǹfààní jáde lọ, à ń bọ̀. Wọ́n wò pé kí lè ń ṣe yàtọ̀ sáà ìpínlẹ̀ yòókù tó yẹ pé nípínlẹ̀ Kwara akóta wà wí àlàáfíà ń bẹ. Ẹ̀yìn ọlọ́pàá lọ́wọ́ pé lákòókò tàwa wọ́n náà ti gbìyànjú gan. Ká lọ sí gúúsù ìpínlẹ̀ Kwara, a rí i pé ẹ gbìyànjú bẹ́ẹ̀ náà. Wọ́n ní kí lè ń ṣe yàtọ̀ tó yẹ pé lákòókò yìí a sì rí i pé àlàáfíà wà nípínlẹ̀ Kwara?
Just like I said, bí mo ṣe sọ tẹ́lẹ̀, a sùn, à ń ṣiṣẹ́ takuntakun. Ọ̀gá wa, ọ̀gá tuntun tá a ṣẹ̀ ní gan, ṣe mọ̀ bọ́n ṣe resume, he hit the ground running because he is not, we will not say torí pé a ní peace, alálàáfíà nípínlẹ̀ Kwara, pé ká lọ sùn. Àwọn ọ̀daràn yìí àbí all these miscreants, àwọn gan wọ́n ò sùn.
So because they are constantly just looking for ways to foment trouble, láti da ìlú láàmú and everything, àwa gan, we have to make sure that we are also on red alert at all times to just make sure pé gbogbo agbègbè wa is well secured. And that is why you can see that àwa gan à ń synergize pẹ̀lú other sister security agencies. The military, they are there. The custom náà, àwọn náà wọ́n ń ṣiṣẹ́ wọn. Immigration wọ́n níṣẹ́ náà tó ń ṣe. Àwọn NSCDC, àwọn náà wọ́n níṣẹ́ tó ń ṣe, just to make sure that the peace in the state, we sustain the peace, because tí peace yẹn tó bá wà sustained, you will live in peace. We also too, we will live in peace. But the thing is, the onus has fallen on us. That responsibility is on us to just make sure that we keep secure lives and properties of the good people of Kwara. So we just, it's collaborative effort ni màá sọ, the synergy òun yes, láàrin ara wa, and that is what is helping us to sustain and maintain the peace that we have.
láàrin ẹ̀yin àtàwọn A jẹ́ ká padà sí ọ̀rọ̀. A ti rí i pé ẹ gbìyànjú ní agbègbè gúúsù ìpínlẹ̀ Kwara, tó nígbà kan a gbọ́ pé àwọn èèyàn lo oko wọn, dá wọn lọ́nà. Ní báyìí àti ẹ̀fẹ́ gbọ́ mọ́. Ẹ ká wá wò ó, kí lẹ fẹ́ ṣe pàápàá jùlọ, torí àwọn kan béèrè pé kọ́ bí báyìí pé ṣé àìgbàdúrà Kwara yìí yẹn, àwọn tọ́rọ̀ kàn níjọba ìbílẹ̀ Bàrùtí, ṣé agbègbè bẹ̀ gan ọlọ́pàá ṣe ti débẹ̀ gan wò, ṣe fojú gan ni pé bọ́rọ̀ ṣe rí, torí pé àwọn kan ní wà ń bẹ̀, ẹ̀yin ní ò sí ń bẹ̀. Àwọn pé sẹ́yìn gẹ́gẹ́ ti débẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá o nípínlẹ̀ Kwara, sáwọn yẹn ti débẹ̀ yìí pé ah, lóòótọ́ àwọn yẹn yìí wà bẹ̀, wọ́n sì ń bẹ̀ o?
Based on the intelligence reports that we received.
Ìwádìí.
Yes. A sọ pé wọ́n ṣe mọ̀, àwọn wọn tí jáde láti wá identify ara wọn pé they are this. Ṣe mọ̀ nígbà ìgbà tí kinní kọ́kọ́ bẹ̀rẹ̀, tí àwọn kan kan jáde tán fúnra wọn lórúkọ tán ní pé Boko Haram, things, stuffs like that, ní a fi mọ̀ pé okay, these people, they are sponsored by maybe a particular set of people or something. Tá a fi mọ̀ yẹn, tá a fi identify wọn. Níbí, there is nobody that has come forth to come and say èmi ni lágbájá tàmẹ̀dù. I don't know if you understand.
ọ̀rẹ́ A kàn ń gbọ́ lásán, àtẹ̀kùnmọ́ lásán ni, àhesọ̀rọ̀ lásán ni.
You understand? So, and for that, and that is why we are also working at it. It's not as if maybe we are not, we don't, our men are not going around to tó ń ṣe àwọn ìwádìí kankan díẹ̀díẹ̀ tá a fi mọ̀ pé okay, who are these people, who are they? Ṣé group ni, ṣé individual ni, ṣé one man squad ni, ṣé so investigations are still on to that effect.
Láti mọ̀ bóyá lóòótọ́ làwọn èèyàn yìí wà àbí wọ́n sì ń bẹ̀. Àríkà ń gbọ́ ní ètò Ẹ Bá Wa Dá Sí ní ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Àlejò mi lónìí, àwọn ní SP Tóun Èjìrẹ́ Adéyẹmí, tó ń jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. Òní nìkan tá à ń wò ó ní ìgbìyànjú iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara láti dáàbò bo ẹ̀mí àti dúkìá wa olùgbé ìpínlẹ̀ yìí. Lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí, á tún padà sórí ètò yìí, á wá sọ̀rọ̀ lórí ìgbìyànjú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, pàápàá jùlọ láti rí àwọn kan tó ń pè wípé fúnra àwọn èèyàn kan dáàbò bo ara wọn, wípé lákòótá wà yìí tó nǹkan tá à ń kojú yìí, káwọn èèyàn fún ara wọn kán dáàbò bo ara wọn, kán má gbára lé ìjọba mọ́ lórí ọ̀rọ̀ ààbò ara wọn. Alápàdà wò lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí akẹ́hìn àlẹ́ pé ẹ kú kalẹ̀ àwà lórí ètò yín, ètò wa, ètò Ẹ Bá Wa Dá Sí ní ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Lẹ́ẹ̀kan sí akéwà pé a kú ìkàlẹ̀.
Looking for fun, laughter, entertainment, dance, trend, want to mingle or connect, some relaxation, and many more? Search no further. Diamond Amusement Park, located at Plot 2 New Yidi Road, Ilorin, is where you get those. We've got pendulum, carousels, rocket launcher, roller coaster, Oculus Quest, swimming pool, table tennis, bumper car, swing, seesaw, horse merry-go-round, slides, lawn tennis, video games PS4, piggy car, to mention few. Feel the adrenaline rush as I list our games. Want to celebrate your child's birthday, graduation, reunion, get together, or want to surprise your friend, partner, or family? Come visit Diamond Amusement Park today and you'll be glad you did. Refreshment is available at affordable rate. Gate fee is 500 naira. For further inquiry, call 080 2677 3152 or visit Plot 2 New Yidi Road, Ilorin. Diamond Amusement Park, truly home of unlimited fun.
Nígbà tó bá ń sùn lọ́wọ́, ara ríro kan jàngbọ̀n lọ́wọ́ Sẹ́ńpẹ́, ó kan jàngbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀, kò mú nira lọ́wọ́ rárá. Ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó, Sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé.
Pírí lolongo jí ẹ̀kìrìjí gbọ́nra tàná dànù. Sempin Night, lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́, tó o bá wojú aago tó rí pé ó ku ìṣẹ́jú 15 tó o fẹ́ sùn, gbé Sempin Night hóró 2 lura. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni Sempin yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́, tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì. Sempin Night, jẹ́ẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ lójú oorun, kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀. Iléeṣẹ́ Tuyil Pharmaceutical Industries Limited, àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é. Bára rẹ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta, kàn sí dókítà rẹ. Sempin Night.
Ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó, Sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé.
Oh yes. Kó máa lọ bẹ́ẹ̀. Ó yá fèrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Ẹ Bá Wa Dá Sí ní ìkànnì Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú Táíwò Adéyẹmí. Àlejò wa lónìí, àwọn ni SP Tóun Èjìrẹ́ Adéyẹmí tí wọ́n jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. Òní ẹ̀ka tá à ń wò ó náà ní ìgbìyànjú wọn láti rí i pé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá wa olùgbé ìpínlẹ̀ Kwara àti àwọn ọ̀rọ̀ tó ń wáyé ní ẹ̀ka ètò ààbò ní ìpínlẹ̀ yìí. Kátó lẹ́ẹ̀kan, SP Tóun Èjìrẹ́ Adéyẹmí, àwọn kan ti ń pè wípé kí àwọn èèyàn kan rí i pé wọ́n dáàbò bora wọn, tá pè ní self defence, wípé wọ́n wò pé torí pé ìjọba, wọ́n wò pé ìjọba ti já wa kulẹ̀, wípé àsìkò tó fún ara wa aráàlú ká ipá àdàbò ara wa, táwọn ṣe nǹkan pè ní self defence fún ara wa. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé nǹkan báyìí kò bófin mu, wípé ká ní fún ara èèyàn, èèyàn fẹ́ lọ máa ra bọn, ra gbogbo ẹ̀ fún ara rẹ̀, kó dáàbò bo ara rẹ̀. Àwọn kan sọ wípé torí pé ìjọba ti já wa kulẹ̀, wípé fún ara wa náà ààbò yìí kádàbò fún ara wa, kádàbò ara fún ara wa. Ẹ kí n bí kí ló ìwòye tí lórí àwọn tó ń pè fún pé lákòókò tá a wà yìí ká máa ṣe self defence fún ara wa? Ojú ò lè fi rò àwọn tó ń pè fún àwọn pè yìí lákòókò tá a wà yìí.
Issue self defence tẹ́lẹ̀ ni èmi gbọ́ pé àwọn kan wọ́n máa ń fún wọn ní permit, that is a license permit láti fi lo ìbọn. Ó dẹ̀ ní classification ìbọn tí wọ́n fún, tí wọ́n issue license yẹn fún. But for a while now, I know there was an embargo that was placed on it some years back. So mi mọ̀ bóyá wọ́n ti lift the embargo yẹn. And it is because when they were granting this license, àwọn kan wọ́n find out pé ìbọn yẹn tó bá ti fún wọn ní license, wọ́n máa ń gbé fún àwọn jàgídíjàgan tó ń fi ń terrorize, tó ń dààmú àwọn ará ìlú, tó ń fi place embargo lórí kíní ẹ̀. But in our own case, Ọlọ́run nìkan ló ṣá lóòótọ́, eléyìí téèyàn lè ṣe á ṣe, but Ọlọ́run nìkan ló ń ṣọ́yàn. And the only thing I advice I would just give is there are some security tips téèyàn lè ní sọ́wọ́ or téèyàn lè lò láti fi protect ara ẹ̀ in these times now tó jẹ́ pé we don't even know who is who and what is who. Keeping late nights, kí wọ́n máa pẹ́ níta kò dáa, because most of the time gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ tó jẹ́ aburú, most of the time alẹ́ ló máa ń ṣẹlẹ̀.
ìrìn òru.
And if you keep late nights, bóyá o sọ fún, o dágbére fún àwọn èèyàn tó wà lé pé, "Ah, ibi báyìí báyìí ni mò ń lọ," or ibi báyìí báyìí ni mo ti ń bọ̀, tí nǹkan bá ṣẹlẹ̀ tí kí ọlọ́pàá kankan tó lè wádìí pé báyìí ló ṣe ṣẹlẹ̀, time máa lọ. Wọ́n dẹ̀ sáré reach out sí division, or mo tún máa advice àwọn yẹn pé gbogbo ibi tá à ń gbé, ó bá á ṣe wá ní àǹfààní láti mọ division tó ń cover area tá à ń gbé, pé in case if anything even happens, wàá lè sáré lọ sí, that is if you can move, tí mobility bá wà, wàá lè sáré dé division láti report pé, "Ah, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ ní area mi o," or kẹ́ ní nọ́mbà DPO.
Àǹfààní.
Bí mo ṣe wà báyìí, kò sí anybody tá pè mí lórí fóònù tí màá béèrè pé, "Who gave you my number?" I'm a public servant. Gẹ́gẹ́ bí alukoro, ta ni ò ní ní nọ́mbà mi? So when they call or you call the DPO, tẹ́ bá ní nọ́mbà DPO, the DPO will now ask pé, "How did you get my number?" He is expecting you to give him an information. So it is not strange pé báwo la ṣe fẹ́ get number yẹn. Walk up to any divisional police station tó mọ̀ pé ó cover ibi tó ń gbé, your place of residence. Ẹ bẹ̀rẹ̀ pé, "Ah, I want to meet with the DPO, mo fẹ́ rí ọ̀gá tó wà níbí." Kẹ́ dẹ̀ introduce ara ẹ̀, "Ah, ọ̀gá, mo fẹ́ gba nọ́mbà ẹ̀ pé in case anything bá ṣẹlẹ̀, ká lè pè é, ká fún yín ní information." The DPO will be happy.
Wọ́n á fún wa.
Yes. The DPO will be happy because ó mọ̀ pé he cannot, DPO gan kò kí ń ṣe afẹ́fẹ́ tó jẹ́ pé á wà ní everywhere. DPO will only work with the information that is given to him, just as we too, pé information tá a bá get pé, ah, PRO, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ ní area báyìí báyìí, àwọn boys kan wọ́n sáré wá, wọ́n dẹ̀ ṣe nǹkan báyìí, get the information and we work with it. We only work based on information that we receive. We cannot be everywhere, and that's why we said security is everybody's business. It is your business, it is my business. If you see something, you say something, the police will do something.
Ibi tẹ́ ń bọ̀rọ̀ lọ yìí, SP Èjìrẹ́ Adétún, a rí i pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ètò ààbò wípé ó kàn wá.
Ah, everybody.
Bẹ́ẹ̀ sì rèé, a rí i pé lóòótọ́ ẹ̀ ń gbìyànjú. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé DPO afẹ́fẹ́ kọ DPO wípé àwọn ní wà ní ibi táwa nísìnyí báyìí, lẹ́ẹ̀kan náà kan tó ti wà ní Taiwo Road. Káwọ́ báyìí, kí a tún lè ṣe fún yín ẹ bá aráàlú láti ràn yín lọ́wọ́, aráàlú kíkà máa ṣiṣẹ́ pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá o láti ràn wọ́n lọ́wọ́, pàápàá jùlọ lórí ètò ààbò láyé ìgbé tá à ń gbé?
Timely information, timely reportage of incidents. I remember one time tí there was an issue that was happening somewhere around Taiwo, ní ẹnìkan pè mí pé, à pé PRO, bí báyìí báyìí ni mo kọjá nísìnyí, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ and all the rest. People call me to give me, and some, the one tí mo ní agbára láti respond sí or láti ṣe nǹkan sí, màá sáré ṣe. Tó bá jẹ́ eléyìí tí màá inform ọ̀gá pé màá pè sí ọ̀gá, mo ṣe receive call kan báyìí, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ níbi, bóyá ká wá pé DPO tó cover area yẹn or area commander tó cover area yẹn pé ẹ lọ síbi báyìí báyìí báyìí, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ níbẹ̀, go tell us what is happening, give us feedback.
ibẹ̀ Ah, nǹkan tẹ́ sọ yìí ó dùn mẹ́yẹ sọ yìí. Àmì máa ń bẹ̀rù wípé ọlọ́pàá ká sọ fún wọn wípé àdúgbò wa o, afurasí ọkùnrin yìí láì pé iṣẹ́ ọwọ́ rẹ̀ kò fẹ́ mọ́ fàpẹ̀rẹ̀ ni o, bóyá wò pé lóru lóru ló ń wọlé. Táwa wò pé ẹ sọ nísìnyí pé táwa ti rí nǹkan kan ká sọ nǹkan, táwa sọ fún yín, ẹ máa ń bẹ̀rù wípé táwa sọ fún yín pé àṣírí yìí ṣùgbọ́n pé padà tú wípé wọn á ní bó lẹ ṣe mọ̀, Táwa Adéyẹmí ló wá sọ fún wa, ṣé àṣírí bò?
Ah, ó bò dáadáa.
Kò ní lu jáde.
No, at all, at all, because most of the people that call me, tán bá pè mí, mi kì í béèrè orúkọ. Tán bá ní mi, "Ah, yeah, hello, ṣé PRO ni mò ń bá sọ̀rọ̀ àbí ṣé ọlọ́pàá?" So most of the time, ṣé ọlọ́pàá Kwara ni mò ń bá sọ̀rọ̀? Màá ní pé bẹ́ẹ̀ ni. Mo ní pé, "How may I help you?" Wọ́n á dẹ̀ sọ fún mi pé I don't bother to, àmọ́ kàn ní pé which area, kàn request pé DPO náà fẹ́ rí, DPO náà fẹ́ rí, not just any policeman. So the DPO is the most senior and is well experienced, he is mature, so kò need láti máa divulge information because ó mọ̀ pé information tó ń fún yẹn is for him, is for that information to help him succeed in policing that area. So kò ní right kankan láti divulge pé bóyá man kan gíga tó pupa tó sanra ló wá fún ní information náà.
Ẹ jẹ́ ká wò báyìí, ọ̀rọ̀ kan wáyé láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Kwara lójú òpó X. Àwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa tó ní ṣe pẹ̀lú olórin kan nílẹ̀ yìí, Portable. Nítorí ìgbà tá à ń kà á, mo báyìí pé ó dàbí pé ó yẹ ká bi iléeṣẹ́ ọlọ́pàá, torí ẹ̀ ń pé ọ̀rọ̀ ojú òpó ayélujára, ẹlòmíì nǹkan tí ó mọ̀ nǹkan tó máa kàn máa sọ láti tẹ àbùkù iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ jẹ́ ká wò báyìí, àwọn kan sọ wípé ẹjọ́ yìí pé àwọn tọ́rọ̀ kàn. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé àwọn aráàlú pé ká mọ ibi tí tá a bá ń gbé, ọlọ́pàá tó wà ń bẹ̀, ká mọ ètò tó wà lọ́wọ́ mi wá ní ibi kọ́ ló yẹ kẹ́ ẹ wá, ibi báyìí ló yẹ kẹ́ ẹ lọ. Wípé nípínlẹ̀ gan wá ní ibì kan wà tó yẹ ká lọ, pé àwọn ibi tá a wà yẹn, agbára wọn àwọn ló ká. Ṣùgbọ́n àgbà táwọn wo ọ̀rọ̀ Portable yìí lójú òpó X ni o, wọ́n sọ wípé ṣé bí Mercy Chinwo àtẹnìkan náà, ìpínlẹ̀ Kwara náà ni wọ́n sọ pé àwọn kan wọ́n sọ bẹ́ẹ̀ lójú òpó X, mo sọ fún yín báyìí náà wípé wọ́n wá sọ pé ìpínlẹ̀ Kwara náà ni gbogbo nǹkan ti máa ń wáyé, pé báwo ni Portable àtòṣùpá tó ń gbé ìpínlẹ̀ Kwara, ẹjọ́ wọn ṣe wá kàn wá ìpínlẹ̀ Kwara?
There is nothing that we do, kò sí kankan tí a máa ṣe gẹ́gẹ́ bí ọlọ́pàá tí a ní follow protocol.
Ẹ jẹ́ ká wò torí ọjọ́ mi.
It is not even possible. Tó bá jẹ́ pé case yẹn, wọ́n á ṣe case yẹn ní Kwara, Tí ẹni tó ń declare wanted tó wà ní Rivers, ní Port Harcourt, so a ní lọ sí Rivers lọ arrest ẹ̀. No, there is nothing, there is absolutely nothing that we do. The Nigerian Police Force is an organized institution. You understand? So there is nothing that we do that will say bóyá a fẹ́ máa cut corners or kini. We follow due process. So people say, I was reading, èmi náà mo
Ẹ̀yin náà kà, ẹ̀yin náà rí àbí?
Mo kàn rẹ́rìn pé what kind of, but àwọn èèyàn tó wà learned, tó wà exposed, wọ́n mọ̀ pé there is nothing strange what we did.
ní nǹkan tẹ́ ṣe.
And immediately bá ṣe gbé dé tán dẹ̀ gba statement and everything, the following morning a charge ẹ̀ lọ court.
Ah, ẹ jẹ́ ká wò báyìí, nípínlẹ̀ Kwara wọ́n náà ti gbìyànjú tó pé àwọn ìpínlẹ̀ kan, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó yẹ pé wọ́n ń tàbùkù àwọn aráàlú, bí wọ́n ń ná harassment, pé wọ́n á fẹ̀sùn kàn wọ́n pé bí wọ́n tàbùkù, wọ́n harass àwọn aráàlú. Ṣùgbọ́n ìpínlẹ̀ Kwara wọ́n náà ti gbìyànjú pé àwọn òṣìṣẹ́ ti yín bíbí yìí, pé ọjọ́ kan mo ń bọ̀ níbi iṣẹ́ níbí yìí, mo wá débi Agata, mo rá àwọn òṣìṣẹ́ yẹn pé wọ́n bá àwọn èèyàn rẹ́rìn-ín. Ah, mo wá pé mo rò pé ṣé àbí mo ti wà l'Amẹ́ríkà ni? Ẹ ká wo ìbáṣepọ̀ láàárín àwọn òṣìṣẹ́ yín àtàwọn aráàlú nípínlẹ̀ Kwara. Àfẹ́ máa gbọ́ pé bóyá ọlọ́pàá kan ó tàbùkù aráàlú kan, ó nẹ ó fẹ́ nìkan gbàjú. Kí lẹ̀ ń ṣe yàtọ̀ sáwọn yòókù yìí?
Well, nǹkan tá a máa ń ṣe ni pé constant lecturing. Ṣe mọ̀, àwa ọlọ́pàá, àwa láti different family, different background, different upbringing, different training. So nígbà tá a wọṣẹ́ gan, àdákẹ́, à ń retrain, à ń train, à ń retrain ní àwọn officers wa, tó fi jẹ́ pé à ń bá wọn sọ̀rọ̀ pé how they should be civil to members of the public, how they should be professional while carrying out their duties.
Gẹ́gẹ́ bí ọmọlúwàbí.
Ẹ mọ̀ pé slogan wa, "Police is your friend." Ẹ máa sọ pé police is your best friend. You cannot do without the police. Tẹ́lẹ̀ tí bá ṣe lóòótọ́ ni, tó bá jẹ́ pé ẹ̀ ń travel bọ̀ láti Kaduna àbí láti Èkó, tẹ bá dé ọ̀nà tí ẹ bá rí ọlọ́pàá, ṣọ́kàn yín máa balẹ̀? Èmi tí mo jẹ́ ọlọ́pàá gan-an, ọkàn mi ò kí ń balẹ̀ pé, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn ọlọ́pàá wọn jáde sí títì ni? So you know there is no, you cannot do without us. We are like five and six pẹ̀lú ará ìlú. And that is why we have always told our men pé these people that you are policing, they are not your enemies.
Ọ̀rẹ́ wa lẹ jẹ́.
Àwa tá à ń police yín gan, we are not also your enemies. We are not enemies at all. Ó yẹ ká máa bá ara wa, we should know how to coexist.
Ká nífẹ̀ẹ́ ara wa, ìṣọ̀kan láàárín wa.
Ká nífẹ̀ẹ́ ara wa, support us. You know, the thing is, if the members of the public, if they are nice to the police, we too, we are also is báwo náà ṣe máa ń pọ̀, eh? When you wash hand, We make the hands to be clean.
Àgbájọwọ́ la fi ń sọ̀yà.
So there is nothing that we can do without you, and there is nothing also you can do without us. So you will still see more of our happy policemen, our smiling policemen, our caring policemen here in Kwara State, because era tó ọlọ́pàá fi máa harass àwọn èèyàn tó ń harass àti gbogbo ìyẹn ti dínkù báyìí, and I'm grateful for that experience. So well, you will still see more of that in Kwara o.
Ẹ lálẹ́, ẹ bá
Small time, máa bù yín ní nǹkan gan. Police is your friend.
Ẹ lálẹ́ tẹ́ ń gbọ́ ní ẹ bá wa dá sí ní Kẹ́hìndé ọmọ 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Àlejò mi lónìí, àwọn ní SP Tóun Èjìrẹ́ Adéyẹmí, tí wọ́n jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. Òní nǹkan táwọn wò nígbìyànjú wọn láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwa olùgbé ìpínlẹ̀ yìí. Lẹ́yìn ìpolówó ọjà yìí, á wá lọ sí ìlànà láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tàbá rí nǹkan kan tàbí nǹkan fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara bóra.
Gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe bíi wedding receptions, retirement, birthday celebrations, seminars, funeral receptions, AGM meetings, religious programs, end of the year parties, anniversary lónìrànràn, reunions, graduation ceremonies àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú àyíká tó stand out with 100% serenity. Ẹ má wulẹ̀ làágùn jìnnà. Diamond Arena nìdáhùn sí ìbéèrè ọkàn yín. Ròyìn tó àfojúbà ẹ̀ẹ́dẹ́gbẹ̀kẹ́yìn ló gbà pé optimum standard gbà ní ètò àbò wà digbí láì yingin. Tẹ́ máa yè tó ṣe páàkì ọkọ̀ sí tó fẹ̀ dáadáa. Ẹ̀rọ amúnáwá ńkọ́, ọ̀nà standby level ló ń bẹ níkàlẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ìjákúrekú iná ọba lọ́dọ̀ wọn. Àwọn ẹ̀rọ amúlétutù tó kù rìrì bí òjò ń bẹ níbẹ̀. Ayayaya, Diamond Arena. Fún bookings, ẹ kàn sí Diamond Arena lónìí ní plot 3 ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Diamond Park tó wà ní Ìrẹ̀wọlédè nínú Ìlọrin nípínlẹ̀ Kwara. Bákan náà lẹ́tọ́ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.diamondarena.com.ng tàbí kẹ́ gbà wá láago 091.
136700075. Diamond Arena, gbọ̀ngàn tó wà classic tó ta lẹ́nu yẹ́rìyẹ́rì.
Kàsálí gbajúmọ̀, ọgbọ́n wọn ló ń dá sọ́kọ̀ rẹ tí fi ń yọ̀ kùlùlù báyìí?
Ọkọ̀ tó yọkùlùlù níyì gbajúmọ̀, engine tó dúró re ńlẹ̀mí mọ́tò lórí ọ̀dà. Quickie Lubricant ló ń ta quality engine oil àti àwọn service parts lóríṣiríṣi lówó tí ò gani lára. Ṣé engine oil tó jẹ́ ojúlówó tó wẹ́ ò papọ̀ jù ní ìrọ̀rùn fún dìónà? Tí àkókò bá ti tó láti pààrọ̀ engine oil rẹ, kàn sí Quickie Lubricant. Pabambari ibẹ̀ ni wípé wọ́n tún ṣe free delivery ní Ìlọrin. Ẹ̀yin onímọ́tò, ọlọ́kadà, oníjẹnẹrétọ̀, ẹ ọ́dà lónìí direct, wọ́n máa gbé kàn yín lára níbikíbi tẹ́ ẹ bá wà. 07064858239. Tọ́jú ẹ́ńjìnì ọkọ̀ rẹ kó lè lálòpẹ́ nípa ríra engine oil lọ́dọ̀ Quickie Lubricant. Ilé ìtajà wọn ń bẹ ní 18 Ìlúfóyè Street, Basin Sango Road, Ìlọrin, Kwara State. Pè wọ́n tàbí kó o kàn sí wọn lórí WhatsApp 07064858239. Quickie Lubricant, fún ẹ́ńjìnì ọkọ̀ rẹ ní ìtọ́jú tó péye lásìkò.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti fi tó gbogbo ènìyàn létí pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mojú ìléjà nípa ètò ìtọ́jú ojú lájọ Benjamin Franklin Foundation ṣètò ìtọ́jú ojú fáwọn èèyàn léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìlọrin àti agbègbè rẹ̀. Láti jẹ àǹfààní ètò yìí, ẹ ó gba káàdì ìforúkọsílẹ̀ pẹ̀lú 500 náírà, ₦500. Lẹ́yìn náà ni ẹ ó ní àǹfààní sí ìtọ́jú àìsàn ojú, gbígba oògùn tè mọ́ àwọ̀ ojú tá a mọ̀ sí medicated glasses lówó tí oògùn ní lápá. Níbi tí ètò yìí ti ń wáyé ní Ọ̀làlómi Hospital tó wà ní agbègbè Stadium Road nílùú Ìlọrin. Aago 9 òwúrọ̀ sí 4 ìrọ̀lẹ́ lójoojúmọ́ ni ètò yìí fi ń wáyé o. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè àjọ Benjamin Franklin Eye Foundation sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 080.
Àjíǹde níbi tí a kò ní pínyà mọ́. Àwa ọmọ ni olùkéde.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ẹ Bá Wa Dá Sí ní ìkànnì Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú Táíwò Adéyẹmí. Àlejò wa lónìí, àwọn ní SP Tóun Èjìrẹ́ Adéyẹmí tó ń jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. Kásọ̀ lẹ́ẹ̀kan, mo ní ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé kí àwọn aráàlú tó bá ti rí nǹkan kan sọ nǹkan tó bá ti rí, kí ọlọ́pàá mọ kí lè mọ nǹkan tí wọ́n á ṣe lórí ọ̀rọ̀ tó bá fi léde. Báwa ṣe wá lè tọ́ tó yẹ pé táwa ti ẹ̀kẹ́ fún nǹkan kan, a fẹ́ kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, báwo lè wọ́n ṣe rìn, ìbọn kan táwọn kan kàn sí yẹn àwọn aráàlú tán bá gbọ́n kankan, bóyá wọ́n ní kankan ládùúgbò wọn, wọ́n á fẹ́ sọ fún ọlọ́pàá pé à ládùúgbò wa báyìí, nǹkan báyìí la rí o, báwọn kan ṣe rìn, táwọn kan pè, nígbà wọn lè pè sí?
The control room number, òun là ń pè ní emergency hotline or how the just in case of emergency, number tá a pè sí ní 070.
Ah, ṣé nọ́mbà tá ẹ fẹ́ tá à ń wò yìí, ṣé wọ́n lè pè ní ìgbà tó bá ti wù wọ́n?
It's 24/7.
Àbò Ní wákàtí.
Only when there is issue o. Kó má di pé ẹ̀ ń pè pé àá fẹ́ kí yín o, ẹ kúṣẹ́ ìní, ẹ kúṣẹ́ àná. Ẹ jọ̀ọ́, ẹ má dà wọ́n láàmú. 07032069501 or 08125275046, 08125275046. Àwọn numbers yìí, tí anything bá ṣẹlẹ̀, whichever part of the state you are, so long you are in Kwara State, tẹ́ bá pè wọ́n, wọ́n á dáhùn sí. Àwọn gan-an tún bá ẹ pé tó bá jẹ́ pé ẹ̀ sí ní Ìlọrin metropolis, tó bá jẹ́ pé àti hinterland lẹ pè gan, wọ́n lè sáré pé DPO tó cover ibẹ̀, because wọ́n ní gbogbo numbers everybody, gbogbo ọlọ́pàá tó wà ní Kwara, tó jẹ́ pé bóyá Wọ́n head the unit, bóyá wọ́n head the tactical unit o, àbí wọ́n head the division o, bóyá àwọn ọ̀gá area commanders o, wọ́n ti ní gbogbo numbers wọn, so wọ́n lè sáré pé officer tó wà in charge ní area tó ti ṣẹlẹ̀ pé, ah, information tá a gbọ́ nísinsìnyí báyìí, this is where it happened, this is where it happened, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ check nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ ṣé gan. 09136 09136556952 ní ojú òpó tí a fi ń dá sí ètò yín, ètò wa, Ẹ Bá Wa Dá Sí lónìí ní Kànìdá Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara, pẹ̀lú àlejò wa lónìí, àwọn ní SP Ejirẹ̀ Adéyẹmí, àwọn ní àjọ wọn lónìí tí wọ́n jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. Ẹ kú ojúmọ́.
Káàárọ̀, Olùwàtọ́jú Godwin Ládàjọ́ rìn.
À ń gbọ́ yín o.
Ẹ jọ̀ọ́, ọ̀gá ọlọ́pàá, very important question mo fẹ́ bèèrè lọ́wọ́ yín. Ọmọ orílẹ̀-èdè yìí ní gbogbo wa. Ńgbà tí ẹ bá lọ rescue àwọn èèyàn lọ́wọ́ àwọn Boko Haram, ẹ ò rí àwọn tó fẹ́ rescue, ẹ rí wọn díẹ̀, but àwọn tí ó gbèyàn, ẹ kì í rí wọn mú. Tẹ́ bá wá rí wọn mú, ẹ kì í sọ fún wa níbo wọ́n ti wá. Tí ọmọ Nàìjíríà ni wọ́n ní àbí Cameroon wọn ti wá ní? Tó bá yẹ Nàìjíríà, ìlú wọn ti wá, tó gbé ìdálẹ̀ míì nínú wọn ti wá. Nǹkan tí àwọn ìlú òyìnbó tó ń ṣe nìyẹn, wọ́n jẹ́ ká mọ full information, á jẹ́ ká mọ ìgbàjà tó bá ké tẹ́ bá wọ́n pé wọ́n sáwọ́ gbọ́ pé wọ́n rí wọn mú.
Ẹ jẹ́ kán fèsì sí ìbéèrè tí nǹkan tó ń sọ sóye yín. Wọ́n ní ẹ fèyí síná ká tó gbé pè mí.
Ẹ pé àwọn.
Pé tó bá lọ bóyá wọ́n jiyàn gbé, tí bá lọ dóòlà ẹ̀mí wọn, wípé ọ̀pọ̀lọpọ̀ gbà bóyá àwọn tán bá jiyàn, àwọn ajínigbé yìí, pé wọn kì í rí wọn mú. Wọ́n dẹ̀ rí wọn mú, pé ẹ kì í dárúkọ wọn pé orúkọ báyìí ni, lágbájá báyìí ni olówó àǹdí ìṣẹ̀lẹ̀ yìí.
No, a máa ń dárúkọ wọn. There is no time that we don't mention their names or bóyá ibi tán ti wá and all the rest. Wọ́n jẹ́ pé most recently ni wọ́n fún wa ní Information, àṣẹ, okay, let me use that word, pé ká má máa Display wọn, pé for they said in order not to trample on their fundamental Human rights.
àṣẹ. fojú wọn hàn mọ́. ẹ̀tọ́ ọmọnìyàn wọn.
And but we always mention their names or where they come from. So there is no time that it is hidden. Ah, ní tàbá hide ẹ̀, tí wọ́n bá dé court, ṣé wọ́n ní, ṣé court náà ò ní sọ pé ibi báyìí báyìí náà ti wá?
09136556952 ní ojú òpó tí à ń pè sí lórí ètò yín, ètò wa, Ẹ Bá Wa Dá Sí lónìí. Àlejò wa àwọn náà ní SP Tony Jẹ́rẹ́ Adéyẹmí, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. Àwọn ní àjọ ń wò ní òní ètò yín, ètò wa, ètò Ẹ Bá Wa Dá Sí, 09136556952. Ẹ kú ojúmọ́.
Ẹ kú ojúmọ́, ẹ kú ètò.
Orúkọ yín o.
Olóyè Fádípẹ́ Abọ́lánì láti Yàkùbá.
À ń gbọ́ yín o.
Àṣẹ ẹjọ́, mo ní ẹ̀sìn ìbéèrè kan ni. A rí suspect tó kò ń ṣe ará àdúgbò tó rìn ní àfẹ̀júmọ́ lóru. Wọ́n sì ń jà wá lólè community wa. Àwa mú wa wá gbé lọ sí headquarter. Agídí la fi rí wọ́n débẹ̀, wọ́n ní òṣè jurisdiction àwọn, pé ká máa gbé lọ padà. Ah, ó dùn wá gán. Tó ó kíní yìí ó ń fún àwọn tó ń ṣe wúwọ̀ ọ̀daràn gan ní confidence. Gbàtà débẹ̀, wọ́n àtúgbé débì kan, wọ́n tún ní ó ti wúkọ́.
Ibo làdúgbò yín?
Ní Ẹlẹ́kọ̀ọ́. Ó ti pẹ́, ó ti ṣe bí oṣù bí ìbẹ̀rẹ̀ oṣù ọdún yìí ni o, bóyá bí January. Ó dùn wá gan bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, owó tí àwa community ń ná lórí security ó ti ń pọ̀ jù. Then, àwọn ọlọ́pàá, èmi ò mọ̀ bóyá àwa aráàlú a ní ẹ̀tọ́ láti fẹjọ́ ẹ̀ tó bá wọ́n ní sáà kankan mọ́ lọ́wọ́ ni. Ìbéèrè bí sáà tún padà gbé lọ, wọ́n ní sáà kankan mọ́ lọ́wọ́ ni wípé kò sí evidence tàbí lè pè lọ́daràn. Tó kí lẹ fẹ́ sọ lórí eléyìí? Ẹ ṣeun.
Kí ni nǹkan ẹ̀ tó bá jẹ́ pé it's just that day, the only thing is one ọlọ́pàá lè sọ pé, "Okay, go back, ẹ ṣì study ẹ̀," ọ̀kan wọ̀n ẹ̀ or ẹni tá ń release ẹ̀ fún, because there is no how ó wá ní family. Bóyá after some time, bóyá family tí wọ́n bá rí nílé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa wá And all, just to be able to know who he is and where.
káàkiri.
Tó bá jẹ́ pé wọ́n tún rí ní the second time again, Tí ẹ̀hẹ́n it will cause for alarm. Nǹkan tó ń ṣe, please don't be discouraged o. Bàbá tẹ pè nísìnyí, ẹ má wà discouraged because it's part of what we are saying pé if you see something, say something. Lóòótọ́, these days now, if you see any person walking up and down aimlessly, tí kò ní ibi tó ti ń bọ̀, kò ní ibi tó ń lọ, it's always good for somebody to raise alarm so that you will know what exactly to do. Ẹnì yẹn gan, bọ́n ṣe gbé lọ bẹ́ẹ̀ yẹn, next time kò ní padà lọ sí Àdúgbò yẹn, because a ti mọ̀ pé, ah, àwọn èèyàn tó wà níbí, ó dà pé they are very very security wọn tight, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣe.
àdúgbò yẹn mọ́. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe.
So ẹ má wà discouraged. Thank you for doing that, but the thing is, police will always ask questions. There is no how. Wọ́n á béèrè pé, okay, kí ló ṣe?
Ká lọ fìyà jẹ aláìṣẹ̀.
Ibo lẹ ti rí? Yeah, what was he doing? Ṣó fọ́lé ni or so? So they will ask all those questions are expected.
09136556952 lójókòó tí a fi ń dá sí ètò yìí. Bẹ̀rẹ̀ lọ sójú òpó ìdọ́rẹ̀ Facebook wa ní Adiamond 887 FM, Adiamond 887 FM, láti lọ wò ó bá ṣe ń ṣe ètò ẹni bá wa dá sí lónìí. Àlejò wa, àwọn náà ní SP Tán Èjìrẹ́ Adéyẹmí tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. 09136556952 òní òjókòó. Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ètò, ẹ káàsán.
Ẹ kú àárọ̀ o. Àṣẹ ọ̀yàn sóò ti à ń gbọ́ yín, À ń gbọ́ yín o.
Ọ̀, ẹ káàárọ̀. Alhaji Saka ló ń pè láti Gánmọ.
À ń gbọ́ yín o.
Pàtàkì jùlọ ọ̀rọ̀ ètò ààbò náà ni Ọlọ́run ó ṣàánú wa. Tó a mọ̀ pé wọ́n ń gbìyànjú rẹ̀ kan tó bàbá múra sí i. Iṣẹ́ tó pé bóyá ní ojú ọ̀nà kan wọn dá wọn lọ́nà mọ́ wọn ṣe kíní kan ní ọ̀sẹ̀ tó lọ ìṣe báyìí gbọ́ ẹ̀tọ́ lẹ́yìn méje ní Ọ̀fà sí Àbújá tó ti dé Kwara kankan tó dá wọn lọ́nà kọ́lọ́run ọba kó fún wa. Ẹnìkan sọ láàárọ̀ yìí pé Ọ̀yọ́ State wọ́n ní wọ́n sọ pé kán gbé kíní six camera sí ojú ọ̀nà tó gbogbo yẹn náà nínú àwọn kinní náà ni community police gbogbo ẹ̀ tó ń sọ yẹn kọ́ bá wa yà sí kọ́lọ́hún pẹ̀lú wa kó bá tó lu ìṣe o, ó lágbára o, kò ní bàjẹ́ o.
SP, àwọn sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá wípé kẹbà tún gbìyànjú lórí ètò ààbò ní ìpínlẹ̀ Kwara, wípé láìpẹ́ yìí wọ́n yẹ fi léde lọ́dọ̀ wọn, wọn náà wọ́n gbọ́ pé wọ́n tún dá àwọn yẹn kan lọ́nà ní ọ̀nà Ọ̀fà sílùú Àbújá, wọ́n yẹn sọ tiwọn wípé kẹbà wọn jáwé sóbì sí, kẹbà wọn gbìyànjú sí i, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò nípínlẹ̀ Kwara.
À ń gbìyànjú, a dẹ̀ ṣì máa intensify efforts wa.
Ẹ tẹra mọ́ sí i.
Because if, like I said earlier, àwa gan tó jẹ́ pé à ń ṣọ́ ará ìlú, if we are working and we are not seeing results, ṣe mọ̀ pé inú wa gan kò ní dùn, because àwa gan a ní family, you understand? Our families too are also outside, so the protection is for every one of us. Àní jẹ́ kó rẹ̀ wá. Ọ̀gá wa tuntun tó ṣẹ̀ dé, CP Adékìmí Òjó, PSC MNIPS, òun gan kò, he has not rested. He is just making sure that every.
Ní case tí mo sọ lẹ́ẹ̀kan, ẹni tá a mú ó confess pé àti ìgboro lọ́nlọ́ lòun ti wá, bó ló ṣe débẹ̀ láàárọ̀ kùtùkùtù bẹ̀tà tí tó ń concern mi jù ní pé bá a ṣe dààmú gbé débi police station, ṣé kò lẹ́tọ̀ọ́ tó jẹ́ pé àwọn ọlọ́pàá gan wọ́n gbà lọ wa, wọ́n wá transfer rẹ̀ lọ síbi tó ó yẹ kí wọ́n ti ṣe kinní rẹ̀ kó wá ní ká lọ pàdé ẹ̀? Because ká tó rí mú débẹ̀ yẹn gan, ó iṣẹ́ la ṣe àtúwá débẹ̀ yẹn, wọ́n tún wá ní irú challenge yẹn. Then mo tún fẹ́ béèrè question kẹjọ, àwọn tó ń dáko sí àwọn ẹran tó ń gbẹ fún èèyàn, séèyàn lè ṣe fídíò ẹran yẹn kó mu wá police station, àbí ẹ̀yin ọlọ́pàá kò sí tó kàn yín ká máa rún fúnra wa? Ẹ ṣeun.
Àwọn tó ń ṣe kí ni?
Àwọn tó ń dáko, àwọn màálù tó ń jẹ oko àwọn èèyàn.
Oko àwọn èèyàn.
Wọ́n ní ṣé ó kan iléeṣẹ́ ọlọ́pàá?
Criminal mischief nìyẹn. It's a criminal offence. Tẹ bá ṣe tẹ bá ṣe fídíò yẹn gan, òun gangan ni ẹ fi máa ṣe rí case yẹn ṣe, because evidence ni.
Báwọn kan ṣe wá rìn. Ẹ̀rí.
Criminal mischief, because ìwọ tó mọ̀ pé ìwọ tó ń sin màálù, tó dẹ̀ mọ̀ pé oko olóko ló fẹ́ gbà kọjá, títì dẹ̀ wà ń bẹ̀, so why tó ṣe da màálù yẹn kó gba títì, kó má wọ oko olóko? It's a criminal offence. Ẹ ṣe fídíò, ẹ ya fọ́tò tẹ bá ní àǹfààní láti ṣe, ẹ ṣe fídíò, bring it to the police, come and lodge your complaint.
Káwa ní wọn àǹfààní àti fídíò, àwọn àǹfààní àti ṣe fídíò àti fọ́tò nǹkan, ṣé wọ́n lè wá bá yín náà?
Yeah, they can, but the thing is, ṣe mọ̀ ọlọ́pàá like Evidence tó jẹ́ pé a tún mú iṣẹ́ yẹn yá.
Ẹ̀rí.
It will make the investigation even faster than When there is no evidence at all. Mi mọ̀ bóyá understand nǹkan tí mo sọ. Mi sọ pé tán bá lọ sí station, wọn ò ní rí case ṣe o, but when you know you have evidence, ẹ mọ̀, tá a bá charge case gan lọ court, gbogbo àwọn evidence gan ni ìdájọ́ máa fi lò láti fi dájọ́.
Ẹ ṣe gan. Ẹ kú ìyálẹ̀ ta o.
Pẹ̀lú ọ̀sà ẹ̀ ṣe ń gbẹ̀sà dúpẹ́ sá o.
Orúkọ yín o.
Jẹjẹ ní láti ẹyẹ nǹkan.
À ń gbọ́ yín o. Ah, ó dàbíi pé ojú òpó yìí ń ṣe bákan bákan. Ẹ gbìyànjú kẹ́ bá wa tún mú. Ó ń dún bákan bákan, ẹ bá fi padà. 09136556952 òní ojú òpó tí a fi ń dá sí ètò ọ̀hún. Ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́, orúkọ yín o.
Orúkọ tèmi ni Comrade Ọláríwájú Ọládìméjì láti Yòrò.
Kánmọ́kánmọ́.
Ẹ mo kí PR pé wọn kò ṣẹ́.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀. Ẹ Ọlọ́run bá máa dúró tì yín.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ ètò ààbò ní Nàìjíríà? Ó yẹ kí ẹ ti try láti lè jẹ́ kí iṣẹ́ yín tẹ̀síwájú díẹ̀ sí i. Ṣé wàá rí ìtẹ́ bá mọ̀ pé aráàlú náà lè pátá lè kó tíjọba òkè ó fi lè assist gbogbo oníṣẹ́ tó bá yẹ ká kẹ́kẹ́ ní táwọn náà máa fi kígbe, ẹ máa sọ lórí afẹ́fẹ́ pé ẹ̀yin aráàlú o, even with fighting àwọn possible bẹ́ẹ̀ mi súnmọ́ senator tó lè present ẹ̀ ní National Assembly, ẹ máa sọ káwọn náà lè mọ role ká máa pè within baro and ìwé tá lè wájú tá lè fi assist ọ́fíìsì yín. Ẹ máa sọ tábàlì wà lórí ètò. Then two, ẹ dákun, mo fẹ́ kẹ́ wà proactive sí i ju bí ti tẹ́lẹ̀ lọ. Ọlọ́run ní bá yẹn jẹ́ ẹ pé tó. So then three.
Ah, ẹ máa tó àkókò wa.
Ah, three.
Wọ́n ti lọ, wọ́n ti lọ, àwọn ló lọ.
Ẹ ṣeun sir. Ẹ sí eléyìí tó ń sọ ní ó wà very very, in fact, it's a very very important point, and thank you for calling us to it. And at the same time too, màá fi opportunity yẹn fi dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kwara under the leadership of His Excellency the Executive Governor of Kwara State, Malam Abdulrahman Abdulrazak. Mo kí wọ́n gidi, mo kí wọ́n gidi gan, because he has been very very supportive. N gbọ́dọ̀ sọ eléyìí tí mi mọ̀, but the one that I know of, he has been very very supportive and instrumental to the security of Kwara State, and that is why anything that happens is always just in check pé, okay, what is the way forward, what do we need to do? But you know the thing, as we always say, Oliver Twist, we always ask for more because we need more and more and more to be able to function effectively. And he has been trying his best, and I pray God will still help him to also try his best more for us. Then a ní àwọn individuals tó jẹ́ pé on their own, àwọn gan wọ́n ran àwọn ọlọ́pàá lọ́wọ́ in the sense that when it comes to mobility, à ń sọ pé call, call, call.
Wọ́n ràn yín lọ́wọ́.
Tá a bá call, call, call tí kò sí means of getting to that bóyá the scene of crime or scene of incident or to even go on a rescue mission. Ṣó ti yé yín? So we still have support of people coming to help the police. Àwọn mọ́tò ta ní kalẹ̀, bóyá àwọn mọ́tò tí ò ṣe dáadáa tí a ní pé ok, ah, já bá yín Rehabilitate so that you can see something to you.
Túnṣe.
So that's why I said security is everybody's business. It is not only for the government alone. Ó kan ara wa, ará ìlú náà, ó kan gbogbo wa. So thank you for that valid point. And when we also have requests too, a máa reach out sí yín, sir.
Ah, ẹ jẹ́ ká wẹ̀ ọkàn sí i, ẹ ká lọ sójú òpó ìdọ́rọ̀ Facebook wa tó dá àwọn èèyàn wà ń bẹ náà. Àwọn èèyàn kí wa, wọ́n kí wọ́n lù lọ́gọ̀ ẹnu lójú òpó ìdọ́rọ̀ fún wọn ní ẹ̀ ń gbìyànjú. Wọ́n ní bẹ́ẹ̀ sì wọ́n ní kẹ́ má sinmi, kẹ́ má ṣe àárẹ̀ ní orí gbìyànjú láti rí pé ìpínlẹ̀ Kwara ẹ̀ ń dáàbò bò wá. Ẹni yìí, Ahmed Bọ́lá Kalẹ́, gbàtà wọ́n sọ̀rọ̀ láti ìta Àmọ́dù nílùú Ìlọrin, wọ́n ní ẹ kú ojúmọ́ o, àtọkùn àti àlejò wa. Ẹ jọ̀wọ́, kí ni ìgbésẹ̀ tí àjọ iléeṣẹ́ ọlọ́pàá ń gbé lórí àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní àwọn apá kan ní apá àríwá ìpínlẹ̀ Kwara? Ó dàbí pé àti sọ ní Àti sọ, àti sọ.
Kwara North. Àríwá.
Ẹ já máa lọlé, àsọ ilé fáwọn aráalé, àwọn aráalé dágbére fún pé à ń lọ, bóyá nǹkan tá a sọ fún wọn pé kán máa tún ṣe sí i.
Ah, tọ́. If you see something, you say something. Security is everyone's business. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ so that we can also help to police effectively the good people of Kwara. Ire o.
Tó nígbà tí wàá lọ lónìí lórí ètò yín, ètò wa, ètò Bá Wa Dá Sí ní Kẹ́hìndé Amọ̀lẹ́ 8.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Àlejò wa lónìí, àwọn náà ní SP Tóun Èjìrẹ́ Adéyẹmí, tí wọ́n jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara. Òní nǹkan tá a wò wọn náà ní ọ̀rọ̀ tó ní ṣe lórí ìgbésẹ̀ wọn láti dáàbò bo ẹ̀mí gbogbo àwa olùgbé ìpínlẹ̀ Kwara àti àwọn dúkìá wa. Ẹ ṣé gan kúrò lọ́la fún akọ̀tún ètò Bá Wa Dá Sí ní Kẹ́hìndé Amọ̀lẹ́ 8.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Táíwò.